Ọba Adétúnjì.
Ìyá.
Òní ni àṣekágbá ètùtù àti jáde nípèbí. Mo kú ọ kú oríire. Ó ti jẹ jíjẹ, ó ti mu múmu. Láṣẹ Elédùà, ó wá ń jáde lọ báyìí, ò ní ṣìṣe. Ojú ò ní tì ọ́, ò ní bùrìnbùrìn kó o fẹsẹ̀ kọ.
Àṣẹ ìyá.
Lágbára àwọn ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ alágogo idẹ, wọn mọ̀ fún ọ ṣe ni.
Àṣẹ.
Ò ní ṣìlú darí o.
Àṣẹ.
Elédùà yóò sì dúró tì ọ́.
Àṣẹ.
Olúwo mi.
Ẹ káàbọ̀. Adétúnjì o. Wọ́n ní akábíríkì tí wọ́n forí eégún ṣe lé. Àwọn àgbààgbà ló forí òkìtì ṣe yẹ̀wò. Ilé ògbà ọ̀nà ògbà ní ṣe wàrà gbà. Adé fún Ọ̀rúnmìlà nígbà tí bàbá ń ṣàwòrè lọ aláìlára. Tí bàbá ń ṣàwòrè lọ aláìníyè kan, wọ́n ní Ọ̀rúnmìlà níbi tó ń lọ yìí, wọn kì í dá, wọn kì í rú. Wọ́n ní Ọ̀rúnmìlà ọ̀tá ń bẹ níwájú, ó ní ṣe bí iwájú lọ ká foró títí fi pani. Wọ́n ní Ọ̀rúnmìlà ọ̀tá ń bẹ lẹ́yìn, ó ní ṣe bẹ́yìn làkèké fìrù tẹ̀sí fi jà. Wọ́n ní Ọ̀rúnmìlà ọ̀tá rẹ̀ láàrin, ó ní tọ̀túnṣòtì báyìí lọ wọ́n jà fókòso ṣọ̀gbọ́n mẹ́rin àárín gbogbo ọ̀tá yín wọ́n á máa rí yín sáni. Ẹ tó bá ní kẹ́ ẹ má dépò àwọn baba ńlá kú baba yín, onítọ̀hún ni ò ní débẹ̀.
Àṣẹ wa.
Kábíyèsí o, ẹ ti débẹ̀ lẹ́nìí lẹ́yìn gbogbo àṣekágbá tá a ti ṣe yìí. Ìdọ̀bálẹ̀ ẹ̀yọkọ lókùn tẹ́ dọ̀ fún wa ń bí. Ẹ bá ti wá dọ̀bálẹ̀ fún wa ń bí tán láti òní lọ, ẹ tún gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fẹ́nikẹ́ni mọ́. Ẹ ayé ò ní mú yín, ẹ ní ṣì jẹ, ẹ ní ṣì mu, ẹ ní ṣì wà lójú Olódùmarè. Kábíyèsí o.
Kí ó mà dáa fún yín.
Àṣẹ.
Inú mi dùn gan. Ẹ sì wò mí sùnsùn, ẹ wò mí. Ẹ ní ó di dandan àfi lá kí n dórípò àwọn bàbá bàbá tó bí mi lọ́mọ. Lábẹ́ bó ti ń wulẹ̀ kó mọ Elédùà ò ní fẹ̀tọ́ yín dùn yín.
Àṣẹ.
Fẹ̀kàn tẹ́lẹ̀ ṣe bẹ́ẹ̀ náà lẹ làmí lódò lẹ tẹ̀mí nífà. Bẹ́ẹ̀ ni ẹ̀yin lẹ ní kí ẹ máa wí pé mo múra.
Mo mú jẹ, mo múra o,
mo mú jẹ o.
Mo múra làpárò ń ké o.
Ọ̀rẹ́ mi, nígbà tí mi dé láti ìrìn àjò, ṣàdédé mo gbọ́ pé wọ́n ti fi bàbá Àdìgún jẹ balógun ìlú wa yìí.
Ọ̀rẹ́ mi Àdùnní, àìsínlé rẹ kan ńlá ó dùn mí. Sórí lọ́jọ́ tá à ń wí pẹ́pẹ́yẹ pọn ọmọ, ìròyìn ò sì táfojúbà. Inú ìlú wa ó rọ́ kẹ́kẹ́, ó rọ́ kẹ́kẹ́. Sórí gbogbo àwọn ẹlẹ́ran, gbogbo àwọn ọlọ́dẹ ìlú wa náà tòkèrè wá tán wá bá wa ṣàjọyọ̀. Ó ká ńlá Àdùnní tó rìnrìn àjò.
Dákun mọ́ ròyìn fún mi mọ́ jẹ.
Àbí kí mo ti wí ọ̀rẹ́ mi.
Wo ọ̀rẹ́ mi, ìròyìn ò tá mojúbà wá wọn ẹmu ẹran ọ̀gbẹ́. Àwọn èèyàn jẹ jẹ jẹ, kódà àjẹṣẹ́kù lọ fi ṣe.
Dákun ẹ má ròyìn fún mi mọ́ jẹ.
Ó ká ńlá kó sì ní Àdùnní.
Má ròyìn fún mi mọ́.
Wo nǹkan tó ṣẹlẹ̀ là ń ròyìn fún ọ, àbí?
Wo ó ká ńlá gan.
Baálẹ̀ Ládìtì. Ọmọ arífá ńlá jogún.
Kábíyèsí ọba.
Àwọn bàbá bàbá tó bí ẹni wọ́n oúnjẹ fẹ́ yẹ.
Kábíyèsí o, kábíyèsí o.
Yóò dáa fún ọ.
Àṣẹ kábíyèsí, àṣẹ.
Orí adé ó gbè ọ́.
Àwùjẹ kábíyèsí.
Ó gbọ́ sí orí adé, ó sì ta mọ́ra. Ẹ̀yin baálẹ̀, ká má fọ̀rọ̀ ọ́lẹ̀ sọ̀rọ̀. Àwọn àgbàbọ̀ wọn ní ẹjọ́ ní mu ní mọ̀ta ògbóni. Àrùn ní mú ní màgbà ṣègùn bí kú ṣe mú ní mọ̀ta ọ̀run. Wo òòṣà òkè ló ní ká mọ́ra wá. Bẹ́ẹ̀ ni òòṣà òkè ló fi aṣọ lórí ló sì so wá papọ̀. Ó nídìí. Bí ò bá nídìí báyìí, obìnrin kan yìí jẹ́ kú mọ́lú.
Kábíyèsí o.
Inú mi dùn sí ọ, yóò sì máa ju ẹ ṣe. Ẹ̀yin ọ̀rọ̀ ìlú kan mà ló mú orí adé rán mi sí ọ. Sórí ilẹ̀ òkè páàdì tó ṣe gẹ̀rẹ́gẹ̀rẹ́ wọnú ọ̀gbun. Ó ti yé ọ látòkè páàdì tẹ́yìn ò fi bọ́ sínú gẹ̀rẹ́gẹ̀rẹ́ ọ̀gbun tó fi wọnú ọ̀gbun. Ó ní nítorí adé fẹ́ fi ṣe. Mo fẹ́ kéèyàn kó wà lábẹ́ àkóso ìlú mi. Wá wò ó fún dàgbàsókè gbogbo ìletò náà ni o. Ṣé ò yọ ìletò tiẹ̀ náà síbẹ̀ níbi tó jẹ baálẹ̀ sí? Ká fi gbé gbogbo ìlú lárugẹ kó lè dùn fún tọmọdé tàgbà, kí inú gbogbo wa lè dùn jọjọ ni. Mo fẹ́ kó yọ̀ǹdẹ̀ yín fún mi, kó yọ̀ǹdẹ̀ fún ìlú, kó torórí adé ni òun fi ṣe.
Nípa ọ̀rọ̀ lẹ́dẹ̀ dárúkọ ẹ̀ kábíyèsí. Òun kankan lọ́rọ̀ ajé ìlú wa kábíyèsí, òun làbí ń sọ̀rọ̀ ajé. Kódà bí ó sílẹ̀ kábíyèsí, kò sí ohun tí ń jẹ́ ìlú wa o kábíyèsí. Bó ṣe rí nu kábíyèsí. Kábíyèsí ọba.
Ẹ wá wò ó, ó ṣe àjọrò ajé òun gan-an, èyí òun ló bí ọ̀rọ̀ tá a wá sọ.
Lẹ́ni ṣé ẹnu òfìfo a máa dún yànmùyànmù? Èmi ti mọ nǹkan tí ń ṣe ọ́. Wò ó, ẹ̀kọ́ ló bá dé o, ó ní nǹkan tó bá dé. Èmi ti ṣàwọn ètò ẹni tí ò bá gbaṣu lọ́wọ́ ará oko, ó ní nǹkan tóun náà fi ránṣẹ́ sí wọn, àbí òye ọ? Ẹ mo ti ní kí wọ́n rè bá ń kọ́lé ilé bíi 10 kẹ́yìn ó máa bẹ lábẹ́ àkàtà rẹ̀.
Lẹ́mi nìkan kábíyèsí.
Ìwọ nìkan ni. Ṣe bẹ́ẹ̀ rọ lórí adé ń fọwọ́ sọ kìí ṣe egun. Wò ó Ládìtì, gbogbo nǹkan tó o bá ti fẹ́, ìwọ sá ti borí adé. Wọn ò ní bẹ̀ṣùgbẹ̀gbà tí wọn ò fi mọ́ ọ ṣe fún ọ. Pábánbá rí ibẹ̀ wá ní wípé láti wákàtí lọ bí mò ń ṣe é sọ yìí, láti ìletò rẹ ẹ tún gbèsè àkọlẹ̀ wá ká máa fi mọ́ ẹ kẹ́yìn o, ẹ yóò fọwọ́ mẹ́yìn o, ẹ máa fi sára rin dé.
Kábíyèsí o. Kábíyèsí ọba aládé, gbogbo ohun tẹ́ ẹ kálẹ̀ pátá kò tí ì tó ohun tèmi àtàwọn aráàlú mi tàbí ìṣọ̀rọ̀ ajé, kò tí ì tó wa rárá. Kò tọrọ ajé, kò tó lẹ̀ tẹ́ ń wú kábíyèsí, kò tó rárá. N ò lè filẹ̀ o kábíyèsí.
Baálẹ̀ Ládìtì, baálẹ̀ Ládìtì, má gbóhùn lẹ́nu, orí adé ni mí, ọba ni mí, mo bá lórí ohun gbogbo. A sì à ń sọ sọ̀tún, o tún ṣe à ń fà sósì. Mo lọ́ba ní nǹkan fi ṣe, ọba ni mí, ọba ni mí, mo bá lórí ohun gbogbo. Baálẹ̀ lásán nìwọ. Wọ́n ní àyè lọ́ba ká lójó, ẹ bá lọ́ba tó bá lójó sòbí ó dùn tọ̀hún, ṣọ̀pọ̀nná ni ó pa. Bí mo ṣe fẹ́ ni bẹ́ẹ̀ náà ni ó sì rí.
Kábíyèsí, ọba ni yín tòótọ́, ọba aládé. Kábíyèsí, baálẹ̀ ibì kan lèmi náà o. Bẹ́ẹ̀ ni kábíyèsí, baálẹ̀ ibì kan ni mí.
Ládìtì.
Kábíyèsí.
Ládìtì.
Kábíyèsí o.
Ẹ wá gbà mí, mo mà họ ọmọ bò. Àìfẹ́ ní pé ní àìfẹ́yàn péyàn, mo mà mú Súdánì ewúrẹ́ mọ̀ ọ́ jẹ níwájú èmi. Ọba Adétúnjì Àkànní ọmọ oníyà òmẹbi. Wá wò ó, o ti wá pogó, ó di dandan kó rógun. Ó ti pọ̀ tẹ̀, ó di dandan kó tẹ̀ ó tẹ̀ ọ́ rì. Tó bá jẹ́ àwọn kan ni wọ́n dáná fún ọ, tí wọ́n dáná fún ọ yá, wọ́n mọ̀ ọ́n tọ̀ ọ́ mọ̀ ni níwájú mi.
Kábíyèsí, ẹ jẹ́ kí ní kan yé eyín. Kábíyèsí o, mo tún tẹnu sọ, mo tẹnu mọ́ lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí nǹkan yé eyín. Baálẹ̀ ibì kan ní mí, láàkọ lèmi náà wà bí ìbọn kábíyèsí, láàkọ ọmọ wà. Kábíyèsí, a ní nǹkan ò ṣeé ṣe, èèyàn ṣe ní gbogbo nǹkan tó tó yìí tí ó tún náà bèrè lọ́wọ́ ẹnìkan tó ní kàyọ̀ ọ̀kan. Kábíyèsí, kábíyèsí, ọ̀pọ̀ jù, kò ṣeé ṣe kábíyèsí. Bẹ́ẹ̀ ni láàkọ ọmọ wà bí ìbọn.
Ládìtì. Abẹ́rẹ́ nǹkan níyè mi.
Àdùnní.
Ẹ máa rọra ń bẹ̀ balẹ̀.
Ọ̀kadì.
Ọkọ ìlú. Ọkọ ìlú o.
Àdùnní.
Balẹ̀, ẹ wò mí wò, ẹ lọ́ọ́ rèé fọkàn yín balẹ̀ o. Mímí kún ò lè mí, bẹ́ẹ̀ sì ni mímí kún ò lè mí lẹ̀ ọ̀hún. Ṣé ẹ ti gbọ́ mi báyìí? Gbogbo ohun tí mo bá yín sọ nulẹ̀, ẹ lọ́ọ́ rèé mú ṣẹ.
Ẹ Àdùnní, ohun tí ọmọkàn mi balẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun náà ni èmi àtọ kábíyèsí awojú ara wa ọ̀pọ̀, torí ọkàn mi ò balẹ̀, mo ṣe ni wọ́n á bá ọ. Àdùnní, ìwọ ọmọ gbọ́kànlé, ìwọ ọmọ gbọ́kànlé Àdùnní o.
Balẹ̀, ṣé ẹ̀wà ẹ lómi ẹ̀ lọ́kẹ́ fi mí lẹ̀? Dájúdájú ẹ̀ nígbàgbọ́ lórí mi nù. Mo ní kẹ́ lọ́ọ́ rèé fẹ́ kan balẹ̀, ẹ̀ ń wí pé kinní kan. Ẹ jẹ́ kémi àtọ́bọ̀ òun kájọ fi jó orun jù. Ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ni ńlẹ̀ tá à ń wí ń pa rẹ̀ yìí. Àbí òye yín? Èmi sì rèé, n ò lè lajú mi lẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀. Àjọ mójútó ni ẹnìkan ò lè wá láti ibì kankan lóun ó wà gbalẹ̀ ọjọ́ ọ̀la àwọn ọmọ wa mọ́ wa lọ́wọ́. Ẹ wo, ẹ mọ́ lọlé. Ẹ mọ́ lọlé.
Yóò dà fún ọ, ó ṣoríire o.
Àṣẹ.
Ó ṣeun Àdùnní.
Baálẹ̀, bẹ́ẹ̀ tí ń lọ òun, ẹ lọlé kẹ́ lọ rè jẹun kẹsùn ni o. Ẹ mọ́ ronú kẹ́ mọ́ lọ rè fẹsẹ̀ kọ́ o. Ó ní ẹ lọ rè fọkàn balẹ̀, ẹ sì kẹ́mi òkè. Ẹ dákun. Sẹ́yìn kan jẹ́ kí ìlú fẹ́ ni? Nígbà èèyàn kan wò sùsùsù tó lóun ó gbalẹ̀ ọjọ́ ọ̀la àwọn ọmọ wa lọ́wọ́ wa ní yóò jọ ṣe jẹ́ mi wọn kò burú, ó dìgbà náà nù. Kọ́mọ wa àgbà kí n mọ̀ wò wọ́n.
Wòmí, ọ wà lọ rèé sọ fún baálẹ̀ ní ìsìn pé mo ti lọ rèé dà àwọn ọmọ ogun sórí ilẹ̀ ọ̀hún tí mímí kò gbọdọ̀ mi wá nílùú yìí mọ́. Mo sì gbọ́ wípé wọ́n bọ̀ wá kógun jà wá nílùú yìí, àwa náà sì ti gbáradì lẹ́ẹ̀dẹ̀ wọn.
Ìyá wa, ìdí nù tí ọkọ òlú fi rán mi sí yín. Kódà wọ́n pé kí n kó àáyá, kódà aha ẹ̀tù níbẹ̀nu rẹ̀ àtàwọn nǹkan mìíràn.
Tó jẹ́ ohun ogun ní jíjà.
Bẹ́ẹ̀ni.
Kò sí wàhálà, àwa gan ti ń gbáradì lọ rèé sọ fún baálẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun o.
Wí fún ọ pé mímí kò lè mì wá o. Àdó ṣe gbogbo ohun tí ń ṣẹlẹ̀, ọ wà lọ rèé sọ fáwọn yòókù rẹ pé mo ní kí wọ́n mọ̀ múra lẹ̀, kí wọ́n máa gbáradì, ogun ti dé.
Ẹ̀yin ìyá wa, ẹ fọkàn balẹ̀. Bẹ́ẹ̀ kúkú bá kọ pélé, ta ló lè sọ?
Kò sí bàbá lórí tọ̀hún.
Bẹ́ẹ̀ kúkú bá sì kàbàjà, ta ló mọ̀? Bó bá gbẹ láṣọ làwọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan bá wọ tútù rẹ̀, bí ó bá níwọ̀n àmútẹ́lẹ̀kùn, yóò kàn kí sàyọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyá wa, mo dé tán.
Ẹ lọ rèé gbáradì lẹ̀, ogun ti dé.
Ìyá yé o, ó yá o, ẹ wá tì lẹ́yìn, ó ti yánu o, ogun ti yá o, ṣẹ̀ṣẹ̀ gbọ̀n bí ìdé, ìdé bí ṣẹ̀ṣẹ̀ gbọ̀n. Ọlọ́run Aláàjì, àbójú kí o, kí o, kí o, ẹ̀yẹ làbí yẹ bàgẹ́, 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 ẹ̀yin ìyá mi ọ̀sán ni mo fi ọ́. Afẹ́ gẹ́gẹ́ níyẹn, ẹlẹ́yin ju ẹgẹ́, ẹyẹ nímọ̀ rẹ, ìpá tí ẹ̀lẹ̀, apanimọ̀yọ̀dà, ẹ jẹ́ kí n lọ re kí n bọ̀ re, ìkọ́ ìkọ́ egun lẹ́sẹ̀, ìkọ́ ìkọ́ bálá o, àyọ̀rọ̀ àrọ̀nìmọ̀jà ní sápò yóò gùn, ejò kọ́mọlẹ́yìn yọ̀yọ̀yọ̀ rẹ̀ jẹun, ẹ wá tì lẹ́yìn, ẹ jẹ́ kí n lọ re kí n bọ̀ re, ẹ jẹ́ kí n lọ re kí n bọ̀ re. Ẹ̀yin náà ni wọn ò lẹ́lòmíì tí wọ́n dágbére ogun fún. Ẹ̀yin náà ni bí n bá sì dé, wọ́n wàá ṣẹ̀tọ́ mi fún yín. Ẹ fọkàn balẹ̀, wọ́n wàá fẹ́ sọ mi fún yín. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ọ̀dà àbáwọn, ọ̀dà àbáwọn, ọ̀dà àbáwọn.
Lóògùn ọ̀fẹ́, olúwa mi ń bọ̀. Ẹ para máa dúró. Lóògùn ọ̀fẹ́ o.
Ìràwé ìdájọ́ ọ̀lẹ̀ kó súnmọ́, ó yá báwọn. Lóòótọ́ ogun tá a fẹ́ lọ jà, ogun abẹ́lé ni. Ṣùgbọ́n ẹ múra yín kólé, ẹ múra yín kólé, nǹkan kan ò ní ṣe yín, nǹkan kan ò ní ṣe yín, ẹ̀ ní pẹ̀dín, ẹ̀ ní pẹ̀dín, ẹ̀ ní fọlágún, ẹ̀ ní fẹsẹ̀ gún. Ṣùgbọ́n taratara ni kẹ́ ẹ fi jà, nǹkan kan ò sì ní ṣe yín. Omi mi kan kì í milẹ̀, nǹkan kan kì í sọ̀run, omi kì í pẹ́ja lórí, orí ata kì í wọ́ lọ.
Balógun, ìwọ láyàláyà, ó wọnú ìlú mi wá bá mi, òkú rẹ ni wọ́n dà padà sí.
Níwọ̀.
Bẹ́ẹ̀ ni mo.
Láàrin ìlú àwọn.
Bẹ́ẹ̀ ni mo.
Tó bá lọ ẹ̀rọ bá lẹ̀. Èmi ni, èmi kúrò àtàwọn ẹgbẹ́ ní ìdarí ìgboro. Ikú ń bọ̀ mọ́ ìrànmọ́ fúnra, àrùn bọ̀ mọ́ ìrànmọ́ yẹn náà. Àṣọ ọmọ tó dáa báyìí ní. Ilẹ̀kùn ọ̀run ṣí kalẹ̀, kọ́kọ́rọ́ ayé ló sọnù o. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tí ní kankan. Kẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́rí kàtàkàtà bọ̀, èmi ní kàtàkàtà bàbá kẹ́sẹ̀kẹsẹ̀. Wo ọ̀kọ̀ọ̀kan lẹ́kùn. Èmi ọtí dá.
Dákẹ́nu rẹ jẹ́. Wọ́n lọ fẹ́fẹ́lẹ́lẹ́ ní ṣeré oko láyò láyò. Ẹ̀ fúfúlẹ̀lẹ̀ ní ṣeré àgbọn jìyàjìyà. Mọ́nàmọ́ná kọ̀kọ̀ ní ṣíjú wọlé tí ọ̀pá. Bẹ́ẹ̀ ni kẹ̀yìn sọ̀rọ̀ gbọ́dọ̀ ṣíjú wọlé dùnmọ̀ rẹ̀. Tẹ́lí sùrùsùrù báyìí là ń sọ̀rọ̀ sùúrù. Bàràbàrà là ń sọ̀rọ̀ bàrà. Ọjọ́ tàkẹ́rẹ́ jùmọ̀ bá tẹ gbọ́jọ́ náà ló kọlẹ̀ pa. Ó kọlẹ̀ pa.
Èmi.
Bẹ́ẹ̀ ni mo
Àìgbọ́ worowóró ajá lájà nkoro, ẹnìkan ò gbọ́dọ̀ gbóhùn dùgbẹ̀dùgbẹ̀ lájà.
Dúró ńbẹ̀. Iná mú ẹ lónìí. Iná mú ọ lónìí.
Ọkàn balẹ̀, ọkàn balẹ̀. Tábàrà bí oníwò ní ọkàn nípa bí ọ̀rọ̀ ti bí tiẹ̀ bá ní àwọn bàbá bàbá rẹ̀ ò tó bẹ́ẹ̀. Ojúmọ́mọ́ ọ̀yẹ́là, ojúmọ́mọ́ ọ̀yẹ́là, ojúmọ́mọ́ ọ̀yẹ́là, adíáfọ̀rọ̀ mi là bàràgọ́mọ̀ lè Bá ń lọ tí wọ́n ní ọ̀gbìn bọ̀ ọ̀gá ló wọn ọbọ̀ tẹ̀sí.
Dákẹ́ inú ẹ. Ògún o. Èmi mọ̀ ni.
Ẹ dúró, mo rí ẹgbẹ́ ìsàmú yóò lè sàmúlẹ̀ dùnmọ́ lọ́wọ́ ibo lọ́dà ibo lè lọ.
Ẹ fọkàn balẹ̀. Ní ìwọ iná.
Bẹ́ẹ̀ mo mọ̀.
Ah ah, ọmọ káàbọ̀. Lónìí gangan tó fo ta fojú rí jù yìí ló dọ̀bẹ̀lẹ̀.
Irọ́ ló pa.
Mo fẹ́ wí fún ọ pé lónìí gangan gangan lórí ló sọ̀kalẹ̀ kúrò lọ́rùn rẹ̀. Ó sì rì.
Eri jìnnà.
Má jiyàn láfàwọ́dà.
Ẹnikẹ́ni tó bá jiyàn ẹnu ẹ̀rọ ó fàya.
Ewúrẹ́ tó bá fojú di fá.
Nínú àgbàrá jẹ̀rí ó.
Ajá tó bá jẹ̀.
Tí a bá kú yóò yà dìgbò lúgi.
Tọwọ́ lẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ wú kọ́kọ́ tọ̀rọ̀ yẹ gbọ́dọ̀ wú gbogbo. Adébọ̀ ara jàbájà.
Kí àwọn lọ yá kí n má láwọn lọ rẹ. Mo fẹ́ fẹ́ kí àwọn olórí kẹ. Mo jẹ́ títí kí tó mú bẹ́ẹ̀ dá. Mo jẹ́ kí tó mọ̀ tó tẹ̀. Mo bá wọn rí àjò. Níbi tó ti bá bá kájà àti ọlọ́kọ̀.
Ayi.
Ọmọ mọ̀lẹ́bí ò kọ́yọ̀. Mo sọ fún mọ̀lẹ́bí ò kọ́yọ̀.
Mo wí bẹ́ẹ̀. Mo ṣe bẹ́ẹ̀.
A mo sọ bẹ́ẹ̀. Ìwọ gan ìní ló kù.
Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀. Igi kọ́kọ́ kiri tó gbẹ́lẹ́ kọ́ gbọ́dọ̀ kọ́ gbọ́dọ̀ kọ́ gbọ́dọ̀ sábẹ́ àdó mẹ́ta làdó ayé ọ̀kọ́ fọ́ ọ̀kọ́ dùrù ọ̀kọ́ yọkú lọ́mọ rẹ̀ fi dábàlẹ̀ kọ̀sùn mẹ́rin sọ́mọ̀rọ̀ ha ayé fẹ́ wọ̀ sọ̀rọ̀ lónìí o.
Irọ́ ló pa. Tabakori ajá ajá rúwé, tabakori ìrókò ìrókò agbẹ́bọ, tabakori pẹ̀tipẹ́tẹ́ pẹ̀tipẹ́tẹ́ a máa ga nínú igbó èyí ni òní.
Lónìí lọ́jọ́ ìdájọ́ kú ọ̀la nìyẹn wà pàrọ̀ ẹni lóbìnrin fi lọ sọ̀rọ̀ gbọ́ àkínlọ́lẹ́ balẹ̀ kọ́ máa wọ àlọ́fọ́lẹ́ balẹ̀ fọ́ ṣùṣù balẹ̀ kú ẹyọkẹ́ onílẹ̀ abẹ́gẹ́ o adé tutù àṣẹlẹ̀ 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 àbọ̀ ni aláṣẹ wúlẹ̀ sílẹ̀ àbọ̀ nìyẹn ìlú tó mẹ́rin tá mọ̀ nìyẹn bẹ́ẹ̀ ní sẹ́yìn lọ́rùn ọmọ ọ̀gbọ́dọ̀gọ́dọ̀ onílẹ̀ ṣẹ́bí pàdé o ibi rẹ̀ èèyàn lọ́gbẹ́ mi rẹ̀ àgbẹ̀lẹ̀ ṣẹ́bí pàdé o ibi rẹ̀ èèyàn lọ́gbẹ́ mi rẹ̀ ìwọ.
Irọ́ ló pa.
Ayé ẹ̀gbọ́n rẹ̀ láyé.
Ìjọ ìwé bá bí tiẹ̀ á dìde. Padà. Ìjọ bá bí tiẹ̀ á dìde. Padà. Abẹ́ ẹgbẹ́ gbọ́dọ̀ gbọ́wọ́ egungun. Abo ìṣà gbọ́dọ̀ gbọ́dọ̀ ìṣà. Ọ̀tá mi yẹ mi pè mí kò yẹ mi pè wọ́n kó máa wojú eyín. Àwọn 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 olùjìbà àwọn ọ̀rẹ́ tọ̀ wọ́n àwọn wọn là ìpè fá àwọn olùjìbà lọ́kùtà pè sọ̀dẹ̀rà àwọn tọ̀ lọ́kùtà pè yá mi sọ̀dẹ̀rà ṣá.
Ìwọ náà. Bíbí la bí gbá igbá láyọ̀ bí gbá. Bíbí la bọ̀ sàn. Ọ̀sán láyọ̀ bí ẹ̀wọ̀. Bíbí la bẹ̀ wọ̀ yàgbẹ́ sọ̀rọ̀ mọ̀nìyà. Wọ́n gbé lórí gẹ́gẹ́. Ó lọ. Ó lọ. Bájá rẹ̀ bá pọ́kọ́ ọdún láyé. Ẹ̀rọ ògùn èmi kékeré àdóríṣẹ́. Ó lọ bí káàkiri ìwọ náà.
Ọ̀tọ̀ ọ̀tọ̀ gẹ́lẹ́gbẹ̀ yìí ẹni bó lè dájú mọ́mù kan jáde.
Ẹ̀yìn kí ló ṣe gúdúgúdú ni wà àwọn àfìgbàgbà kan kútúrà lẹ̀.
Bẹ́ẹ̀ ni ó lè ṣe nǹkan kan fún wa.
Alábàtà alábàtà tẹ́tù bá ní kó àkókò rẹ̀ lọ bí tẹ̀tẹ̀rẹ̀ ló bá dẹrù kalẹ̀ orí ara ẹ̀ ní ó kó lè.
Èèwọ̀ àìbádé lórí igun kápágún, àìgbéjìgbàlẹ̀kẹ̀ lọ́rùn àkàlà kápákàlà, àìbá ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lẹ́sẹ̀ òdìdẹrẹ́ kápò dídẹrẹ́. Àwa ti dúgún o, bẹ́ẹ̀ láti dàkàlà, àwa sì ti do dídẹrẹ́. Ikú wa ìṣòní àfọlá àfọlá.
Ọjọ́ gbẹ́ni sọ kọ́gbó kọ́gbó náà ń gbọ́ àwọn kòkòrò wàhálà ń gbóhùn ṣẹ̀kẹ̀rẹ̀ ọkọ̀ tuntun ọgbọ́dọ̀ kọ́ sí ọkọ̀ àjà tuntun ọgbọ́dọ̀ kọ́ òmùrìṣà ó di ilé ní orò ó di ilé ikú ilé ikú lẹ́wà yóò gbẹ́gẹ́dẹ́ ilẹ̀ ilẹ̀ ilẹ̀.
Ìjì tí mo jí mo bá gbẹ inú gbẹgbẹgbẹ fẹ́ ilẹ̀ kékèké. Ìjì tí mo jí mo bẹ́ fò làbàtà níbi wọ́n gbé fìwọ́n lù wọ́n gbọ̀ngbọ̀ngbọ̀n. Ìgbà irin tí fẹ́ yín lẹ́nu kékèké ó yẹ wọ́n máa fẹ́ yín lẹ́nu kékèké. Ìgbà ìfọ̀ tí fìwọ́n lù wọ́n ó yẹ wọ́n fìwọ́n lù wọ́n gbọ̀ngbọ̀ngbọ̀n. Bẹ́ẹ̀ wọ́n bá jí akétì ẹ̀ bẹ́ẹ̀.
Tá a bá ní ọmọ rọ̀ gidigba lánàá ọ̀nà a máa gbọ́dọ̀ lọ ayẹyẹ ní máa ń rẹ́yìn olóko mi.
Bẹ́ẹ̀ni ẹ sẹ́wọ̀n ó jẹ́ ìyókù tó kájọ́ fi káyàwó ẹ̀ sọ́jú.
Akẹ́lẹ́ ní má torí mi jẹ́, àjàlẹ́ ní má torí mi jà, ọkọ ló ní má fọ̀rọ̀ kọ̀rọ̀ kọ̀rọ̀ kan mi lọ́rùn, akẹ́ ni ọ̀fọ̀ ní ilẹ̀ ilẹ̀ ilẹ̀.
Ọ̀yẹ̀kú.
Bọ́tọ̀! Ajá fún ọ. Kú! Àtúnkún ẹ lọ́nà o. Kékeré. Ikú rẹ̀ ẹ̀yin ọmọ tàbí ọdún ọ̀. Bó ṣe wù kí bó ṣe wù kó ṣe tó, ẹran ògùn lajá máa jẹ́. Ẹ tí ì rí nǹkan kan, wọ́n mọ̀ pa ẹ́ méjì mẹ́ta mẹ́rin.
Bílẹ̀ bá lanu agbé nǹkan mi, ilẹ̀ ó lanu gbé ọ̀rẹ́
Dákẹ́nu rẹ! Wọ́n lọ́kí sọ́lọ̀ ní ṣọwọ́ lóde ojú ó. Àyà mi ògbèjì ni mọ́jà lẹ́kàn. Ẹja tó gba kì í pẹ́kù, òkú kọ̀kú kì í pàkàlà, èdìdì kì í dalẹ́kọ̀ lójó, oṣù ọlọ́ní porí èmi níbi, àwọn ògiri àlàpà kọ́ máa wọ́lù wọn pa, kó ògiri àlàpà máa wọ́lù wọn pa.
Èèwọ̀ ti bí mo dúró, ikú ọ̀gbọ́dọ̀ palẹ̀ ilẹ̀ ní ọ̀tẹ̀. Ògbólógbò àjẹ́ ọ̀gbọ́dọ̀ mú mi ọ̀rọ̀ bí ìbájà ní ṣe ní dọ́yà ayọ̀ àtọlẹ̀ dọ́lẹ̀ ń tàná àmì kan rè ẹ́ iná ní fi mú wálé. Ilẹ̀! Ilẹ̀!
Ilẹ̀!
Ọ̀run ló lọ rèé lajú sí báwọn ìwọ tiẹ̀ tí a jẹ́ rí. Ẹ̀yin ọmọ ẹ gbọ́dọ̀ jẹ́ wọn lọ o, wọn ò gbọ́dọ̀ lọ.
Wo Adéwùmí, wọn ò mọ̀ pé ó tún lè nífẹ̀ẹ́ mi sí ju ti àtẹ̀yìnwá lọ. Kódà irú rẹ̀ ó ṣọ̀wọ́n láàrin obìnrin.
Àdìgún olólùfẹ́ mi, ìwọ ni ẹyinjú mi, ìwọ ni àyànfẹ́ mi, ìwọ ṣorí kí ojú méjèèjì rẹ ó fọ́, kó kúrò ní ẹyọ kan, àyànfẹ́ mi ni ó sì máa jẹ́.
Wo. Kódà sí.
Kò yé mi.
Wo Adéwùmí, mo ti sọ fún bàbá mi pé kó bá mi sọ fún bàbá láàfin pé kó tètè ṣe ètò ìgbéyàwó wa ní kíákíá.
Bẹ́ẹ̀ ni, kódà ara tèmi gan-an ti wà lọ́nà, ọkàn mi ti wà lọ́dẹ̀dẹ̀.
Olúwa mi ló ní lẹ̀mọ́lẹ̀mọ́.
Gẹ̀rẹ́gẹ̀rẹ́ ọ̀rọ̀ ń súnmọ́ lébọ̀, òṣùpá mẹ́ta òní á ti mọ̀ pé tọkọtaya wọ́n ti wà lẹ́ẹ̀dì ara wọn. Olódùmarè ó fún àṣẹ o.
Àṣẹ o.
Olódùmarè ó fún àṣẹ.
Kábíyèsí o. Bẹ́ẹ̀ni ọba gun ẹṣin nínú mi kò ní kọsẹ̀. Ah, kábíyèsí. Ah, ṣé ẹ rí ìgbéyàwó tí ń bẹ wájú wa? Ẹ̀yin lẹ́ẹ̀rọ aṣọ mi, ẹ tún wá ra ti gbogbo àwọn ọ̀rẹ́ mi pátá.
Abẹ́ rí nǹkan, ẹ̀yin ìbálògùn, àbó rí nǹkan.
Bẹ́ẹ̀ni.
Afẹ́fẹ́ yẹ̀yẹ́ obìnrin tún bẹ̀rẹ̀ nù. Olórí bẹ́ẹ̀ tí ẹ rí, mo jẹ́rìí ẹ̀. Ṣé talásọdé? Orí adé ò gbé gbogbo èrè. Orí adé ò gbé yòó. Ẹ̀yin wá wò ó, mo fẹ́ kẹ́ wá jẹ́ kí gbogbo òlù ó mọ̀. Ẹ kéde fún gbogbo aráyé kí wọ́n gbọ́ wípé ọmọ èmi Adétúnjí Adégbìtẹ́ àtọmọ Balógun, ẹ àwọn méjèèjì ni wọ́n ṣègbéyàwó. Gbogbo ayé sì gbọ́dọ̀ gbọ́, ọ̀run sì gbọ́dọ̀ mọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun. Àṣẹ ti gùn báwọn, ọjọ́ sì kò láyọ̀. Ẹ̀yin aṣọ tẹ́ ẹ lẹ́ẹ̀ra wọn, ẹ fi yín òun lẹ̀, mi ti sọ fọlọ́fì mi. Mo ti ní ó ká sọ wá tí ó kárí gbogbo ilé. Ẹ bá wá kó dé tó bá wù yín ní kẹ́ ẹ mú bẹ́ẹ̀.
Balógun mi yóò dà fún ọ, ọjọ́ àkò láyọ̀.
Ẹ bó ṣe dáa náà nù, ẹ bó ṣe dáa náà nù, báwọn bàbá bàbá mi ṣe ń ṣe náà nù.
Wo ìwọ nífẹ̀ẹ́ nú ẹ̀ palẹ̀ ni.
Ló níbi àjàkàrà.
Ẹ wá ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣé iná tẹ̀ tí múra sílẹ̀ nípa ìgbéyàwó ọmọọba àtọmọ Balógun?
Ẹ wò ǹjẹ́ tí ìrẹsẹ̀ tó ní káwọ̀ ọ̀dọ́ ra tó kókó mi ò tí tó ká.
Ẹ wò ẹ̀yin ọ̀rẹ́ mi, Àdìgún mo bá dúpẹ́ torí ọ̀pọ̀lọpọ̀ lórí burúkú obìnrin ní tó ṣẹlẹ̀ sádìgún ni ó ṣẹlẹ̀ sí, ká tó wí ká tó bojú wò yóò ti fẹsẹ̀ fẹ́. Àdìgún mo bá dúpẹ́.
Adéwùmí ò ti tó bẹ́ẹ̀ láti má fi Àdìgún nítorí iṣẹ́ bàbá rẹ̀ ní Balógun àtọmọ rẹ̀ lọ jẹ́ tó fi gbàdé àgbákò.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, mo ṣetán láti fọmọ ìyá lóde.
Ọmọ ìlóde kọ, ọmọ jagunjagun ló lọ fẹ́ pẹ̀lẹ́ o.
Ọmọ ìyá lóde.
Ẹ káàsán arẹwà, ìlú Ayédè ni mò ń lọ. Akínlábí lorúkọ mi, àjòjì sì ni mí nílùú yìí. Ẹ jọ wọ́n ní tòsí bíbá iná ló wà.
Ìlú Ayédè.
Bẹ́ẹ̀ ni, àjòjì ní nílùú yìí.
Ṣẹ́rí àbá tí ẹ kàn níwájú yín, ibẹ̀ ni wọ́n ń pè ní Abalágbàgbọ́n, ibẹ̀ ni bàbá mi ti jẹ ọba.
Sáàkì o.
Ẹ dìde nílẹ̀, dìde nílẹ̀. Àbá tí ẹ ń wò lọ́ọ̀kan yìí, ibẹ̀ ni ìlú Ayédè wà.
Ó dà, ẹ ṣé gan. Olórí ibú ẹgbẹ́ mi. Ìgbà tí mo ti ń rójú ẹ̀ lára mi ì mọ bó ṣe ń ṣe mí mọ́. Ẹ́ gbogbo yẹn ni ìfẹ́ rẹ wà lọ́kàn mi gidigidi.
Akínlábí, sórí bí ó ṣe ń ṣe mí ló ṣe ń ṣe ọ́.
Bí ti bó o.
Ìfẹ́ rẹ̀ fà sí mi lọ́kàn tó bẹ́ẹ̀ gẹ́ tí òun kò kún ojú mi mọ́ ní àṣálẹ́. Ojoojúmọ́ ni ìjì ìfẹ́ rẹ̀ ń pa mí ṣùgbọ́n.
Ṣùgbọ́n bí ti bó o.
Aṣọ kò bọ́ mọ́yẹ mọ́, mọ́yẹ ti ń rò wọjà. Èmi pẹ̀lú ọmọ Balógun ìlú wa ti dọ́jọ́ ìgbéyàwó sọ́nà.
Síbẹ̀síbẹ̀ náà wàá bá mi rò okùn ẹ̀mí mi ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ́.
Akínlábí, lótìtọ́ ni mo mọ̀ wípé ìfẹ́ mi pa ọ́ bí ọtí, mo sì lọ máa rò ó.
Rò dáadáa o, okùn ẹ̀mí mi ń bẹ lọ́wọ́ rẹ o.
Okùn ẹ̀mí rẹ bíi ti bó o, àní n ó lọ máa rò ó.
Má jẹ́ kó wá pẹ́ o.
Adéwùmí ọmọ ọba.
Ìyá mi.
Èmi ní í ṣe ọ́. Ṣé o mọ̀ gbà mo ti jòkó láàrin tí mò ń wù ẹ́? Ó jọ mí lójú láàrin ọjọ́ mẹ́ta ìṣe ló ń ṣe gbọ́nkú gbọ́nkú kiri inú ààfin. Mo dẹ̀ ń rí ẹ ṣe ló ń ká gbọ́gbọ́gbọ́, èmi ní í ṣe ọ́.
Ìyá mi, mo ti wà láàrin àgbà mi ìfẹ́ Akínlábí. Kódà ọkàn mi ti ṣí kúrò lára Àdìgún tán pátápátá.
Kò burú, ọ̀rọ̀ yẹn kúkú yé mi. Ìṣe ní kan mí lómi inú. Báwo ni ọmọ odindi ọmọ ọba máa ṣe fẹ́ ọmọ olójú kan wá sáàfin? Kò yé mi náà.
Ìyá mi, mo mọ̀ wípé kọ́kọ́rọ́ tí ń ṣí orí kábíyèsí tí ó sì ń tì ọwọ́ yín ni ó wà. Ìyá mi, ẹ bá mi bá kábíyèsí sọ̀rọ̀.
Adéwùmí, ọ̀rọ̀ yẹn kúkú yé mi. Kò ń ṣe àti bá kábíyèsí nǹkan sọ̀rọ̀ ní kókó bí kò ṣe gbígbà tí kábíyèsí kí kábíyèsí ó gbọ́, torí pé ọmọ tí ń bẹ láàrin kábíyèsí àti balógun.
Ìyá mi, mo tún rò wípé ṣé mọ̀ wípé kábíyèsí kì í fẹ́ kí ohunkóhun ó ṣe mí. Bóyá kí ẹ bá mi sọ fún wọn wípé mo sọ wípé n ó para mi ni tí wọn kò bá gbà.
Èèwọ̀! Adéwùmí, gbága ó ṣèwọ̀, irú rẹ̀ ò ní ṣẹlẹ̀ láàfin. Dákun dìde mi, dìde dìde dìde. Sórí ibi tó sọ̀rọ̀ dé, ó ti yé mi. Sórí ìfẹ́ rẹ̀ wàá rí gbà lódìdí, ẹ̀rù ní bá ń bá kábíyèsí sọ̀rọ̀.
Wàhálà abúlé ti pọ̀ jù jàre rẹ̀ kàn. Sáàkì o. Dákun sóòrè tí mo rí mi.
Èmi náà rí. Dákun, ṣé yóò fẹ́ ni àbí bo ni yóò fi Àdìgún ọmọ Balógun sí?
Àmọ̀ràn bí ní Ọ̀yọ́, ọ̀rẹ́ yàn, ó ru apẹ̀rẹ̀ lérí, òun béèrè pé sóko ló ń lọ ní àbúdò. Ṣé wo mọ̀ pé dájúdájú Adéwùmí ti kọjú ọmọ Balógun sórun alẹ́ nù?
Wàhálà ni Adéwùmí dá sílẹ̀ bọ̀ yìí o. Ọjọ́ ìgbéyàwó máa kò ṣùpá kan báyìí.
Bá a ṣe rí inú wò. Dákun ọ̀rẹ́ mi, ìyá mi ti ń retí mi lé, ó sì ti bá ń ro mọ̀lá fẹ́lifẹ́li. Dákun jẹ́ ń lọ jẹun. Jẹ́ àpọ̀rọ̀ lọ́rọ̀ lẹ̀, ó ga o. Èyí tún ga o.
Ayé àtẹ́ni rẹ̀ sọ̀dẹ̀ fún aya mi àlè o tó bá ọmọ ọba rẹ̀ sáàkì o.
Ẹni àwa lọ, ọ̀nà làáfin.
Ẹ̀yàn kí ló dé?
Adéwùmí, èmi màá ní Adigun, ọkọ àfẹ́sọ́nà rẹ̀.
Pẹ̀lẹ́ o, ṣé mo sọ fún wọn wípé ojú mi fọ́ ni àbí mo lẹ̀ nǹkan mójú? Wo ọkọ̀ tí ó ti lọ ni ò ń ṣẹ́wọ́ sí. Ìfẹ́ rẹ ti kúrò lọ́kàn mi, kódà ó ti dàbí ìgbọ̀nsẹ̀ lójú mi.
Adéwùmí, kí ló fa réèsì yìí? Ṣé mi àti ẹni jẹ́ ti tẹ́lẹ̀ ni?
Mi ò bá ọjà o. Ohun tí mo mọ̀ ni wípé n kò nífẹ̀ẹ́ rẹ̀ mọ́ ló bá tán.
Adéwùmí, má má gbàgbé pé ètò ìgbéyàwó wa ó ti kù sí dẹ̀dẹ̀.
Elédùà kò ní jẹ́ èmi pẹ̀lú ìwọ olójú kan. Orí mi kọ̀.
Ọ̀rọ̀ burúkú. Wo lè bú ara.
Adéwùmí, ṣé mi ló lójú kan lẹ́nu rẹ?
Bẹ́ẹ̀ ni, kò sì sí ohun tí wọ́n pẹ̀lú bàbá rẹ lè ṣe sí i.
Ọmọ ọba, ọmọ ọba.
Tó bá tún pè mí, ó gbìn náà ni.
Ẹrú ọba, Ẹrú ọba kò ní dáa fún ọ. Ta ẹ èmi lẹ́rú balógun kò ní dáa fún yín. Orí ẹ̀ burú. Olúwa mi, ẹni tó wà ní sùúrù ni o láfi ṣe o, bóyá ká fún fúngbà tí kò fi rò àbí ọ̀rọ̀ ń pọ̀ kó lè sọ̀rọ̀ ọ̀rọ̀ fáwọn sórí wa.
Kódà ẹsẹ̀ kí mo fọ́n kó ṣe mí.
Èé ṣe.
Ẹ lọ mọ́.
Lábẹ́bẹ́, ah, lábẹ́bẹ́ dáhùn síra.
Mo ń bọ̀, mo ń bọ̀, Àyìnlá, mo ń bọ̀. Mo ní kí ká ṣe gbogbo ẹ̀kọ́ mọ́ kó mọ́.
Dáhùn, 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 dáhùn.
Bàbá ṣe gbogbo ẹ̀ lẹ́sẹ̀. Ah, ó ní bínú ni. Mo ń ṣe àwọn nǹkan ní ilé ni. Ó jẹ́ mọ̀ pé àwọn ẹran wa nínú ìlú yìí, àgídí wọn pọ̀ jù.
Ẹ ó yá, jáde.
Báyìí wá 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 wá. Àlẹ́ wá Àyìnlá. Ṣé bí ẹlẹ́mu tá a sọ pé a fẹ́ lọ, tá a sọ lálẹ́ àná pé a máa jí sílé ẹlẹ́mu lé ní, ṣé bẹ́ẹ̀ là ń lọ?
Ilé ẹlẹ́mu bíi ti báwo? Ilé ẹlẹ́mu bíi ti báwo? Àná lọ sọ́dọ̀ ọ̀rẹ́ wa.
Ọ̀rẹ́ wa, ọmọ Balógun. Ẹ kí ló fẹ́ lọ ṣe lọ́dọ̀ Àdìgún? Ṣé o mọ̀ pé tó ń ṣe Àdìgún bóyá wà yìí, òun tó ń ṣe Àdìgún n kò bẹ́lẹ̀ kó ṣọ̀tá mi. Ó ń ronú ni.
Kí ló tún ṣẹlẹ̀?
Ikọ̀ burúkú ṣe Àdìgún lọ́wọ́lọ́wọ́ báyìí lẹ́sẹ̀ yìí. Ó sì ń lù ní. Ṣé o gbà pé kábíyèsí sọ pé òun ò fún Àdìgún ní ọmọ mọ́? Ṣé máa parọ́ fún ẹ ni?
Kábíyèsí ò fún yàwó mọ́.
Ikọ́ mú ẹ̀dìyẹ báyìí kọ́sọ́ sínú omi, àmárònú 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 yẹ la fẹ́ lọ bá ní.
Tó jẹ́ pé tí gbìmọ̀ bá fà kára wọn àtẹ̀lé àwọn méjì.
Ìgbín karahun. Wọ́n ti yọ̀gbìn kúrò nù karahun. Ìgbín ti wà lọ́tọ̀, karahun ti wà lọ́tọ̀.
Ó ti yé mi, ó ti yé mi. Lábẹ́bẹ́, a lè lọ mọ́.
A lè lọ mọ́.
A lè lọ mọ́. Já máa lọ jẹun.
Yẹn ló máa sọ, ọ̀rọ̀ obìnrin ló wá mú báyìí.
Ṣé o ti kó dání?
Ẹ wà lẹ̀.
Já lọ.
Ọ̀rọ̀ obìnrin.
Já lọ.
Bílẹ̀ tílẹ̀ ti sú yìí, ọ̀lẹ̀ nílẹ̀ ti sú. Obìnrin.
Ìlú ò ní tóbi kápá òru ọmọ ká bàbá sẹ́wà pẹ́ gbọ́ gbogbo ohun tí ń lọ láàrin ìlú ni lọ́tẹ̀ yìí.
Ah, Balógun, Balógun, àṣàmọ̀yé fẹ́ jọjọ́ orí mi lọ. Ẹ̀yìn làwọn mi báyìí ní bàtà ké ló tù fẹ́. Èmi ló ṣẹlẹ̀ gan.
Tọmọ yín lòun ò lè fọmọ mi mọ́ pé olójú kan.
Babalógun, Adéwùnmí ọmọ mi, ṣé bóun ló ládégún? Tó bá sì ládé ògùn mọ́, kí lè á fẹsẹ̀ sí i? Ṣé dandan ni kẹ́ wá fà lókun lẹ́sẹ̀ ni?
Lẹ́nu rẹ olórí.
Ọyìn ojú mi ò fọ́. Tójú kan ló wá yẹ ọmọ mi. Ẹ dákun, ẹ ṣe ni.
Olórí, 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 dá lébi tó déhùn. Èmi ní mo ṣe ọgàn. Ẹ ṣé dandan ni kọ́ ọmọ dá sọ̀rọ̀ wa ni? N ò nífẹ̀ẹ́ sí o, n ò nífẹ̀ẹ́ sí o. Fi mí lẹ̀ pẹ̀lú ìpinnu mi. Wọn lẹ́ni tó ju pósí mọbi tí gbòkú rẹ̀ lọ. Ṣé tèmi ò yé mi ní? Òkúra rẹ̀ sọ̀hún wà yìí. Ẹ̀yin Balógun, wá ṣe sùúrù, wá ṣe sùúrù. Sọrí ọ̀rọ̀ àwọn ọmọ yìí, gbogbo àná làwọn la mú àwọn ọmọ sí i pé gbogbo nǹkan tí wọ́n bá ti tọ́ka sí báyìí páwọn fẹ́, lọ́pọ̀lọpọ̀ ìgbà ó di dandan ká máa bá wọn fẹ́. Ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ ká wàá sọ̀rọ̀ tiwa gẹ́gẹ́ bí àgbà lù ú. Gbogbo nǹkan kí nǹkan tó bá ti fẹ́, ìwọ sọ fún mi, èmi ò mọ̀ ṣe yún fún ọ. Ẹ lọ́rọ̀ tí wọ́n ń jẹ́ ká fi wọ́n lẹ̀ kí wọ́n fẹ́fẹ́ ní wọn.
Dájúdájú àjọmọ̀ ẹ̀yin àtolórí ní ọ̀rọ̀ tẹ́ ń bá mi sọ yìí. Adé.
Oyè wù mí.
Ṣe báyìí lójú àrí tàbí ń jobi lọ́jọ́ ẹ̀dẹ́. Lẹ́nu yín.
Balógun.
Oyèwùnmí, ìwọ lánú gbàgà òpórí adé ló kọ́. Alábùkù ni ọ, èé ṣèyàn wò mí. Ṣé ó wá yẹ kí n lajú mi sílẹ̀ kọ́mọ mi ó rèé má fọ́jú wálé kó ike ìsọkọ?
Tó sì jẹ́ pé inú hílàhílo ìlú rẹ tó jọba lé lórí, ogun tó bẹ̀ ń lọ́wọ́ ẹ̀ lọ́mọ mi ti dolójú kan. Sọ̀rọ̀ wa padà dìbáhùn àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo ohun tí ń jọ yín lójú, ẹ mọ̀ pé yín fúnra ara yín gan ẹ̀ ríran lójú méjèèjì, ìhòòhò ayé lẹ wà. Tẹ́ ẹ bá pẹ́ kẹ́ ẹ tó rí ìpinnu yín padà lórí ọ̀rọ̀ ọ̀hún, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, ilẹ̀ ó tìdíjò mọ́ yín lẹ́sẹ̀.
Oyèwùnmí orórí adé fín, ẹni bá fojú jọ bàbá ìyàwó wò wò ni.
Ẹ Adigun, Adigun, sórí nítorí èmi àti Alábí òòrè wa nítorí nǹkan méjì, torí ìnáwó ìní àti filé pọtí àti fọ̀nà roka àti raṣọ àti ra bàtà. À ń retí pé ọjọ́ ìgbéyàwó kí gbogbo ẹ̀kọ́ má dùn ká bá ṣe dógbá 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 dógbá. Ohun tó bá ṣẹlẹ̀ lẹ́sẹ̀ yìí òun náà ní àkọmọ̀ báyìí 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 sáà ṣe máa ṣe ètò ìgbéyàwó tí ó wà lọ́nà.
Má dá lóhùn o, wọ́n ṣèkan rí lé wọn rárá. Bẹ́ẹ̀ni.
Alábí, wọ́n ṣe kan lérè lè wa rí.
Bẹ́ẹ̀ni.
Ilé tiwa wọ́n ṣe kan rí bẹ́ẹ̀. Ẹgbẹ̀nu ẹ tó ṣe ní bí àpẹẹrẹ tó fọ àyà yìí. Ẹ wù mí kí n mú ẹ wá bí o. Ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, kí ẹ ṣe wọn lọ́kọ̀ ìtẹ̀lé mi.
Ó dáa.
Ẹ wọ bí wo bí wo bí wo bí wo bí. Ẹ wá níbi tó ń bínú. Ṣáà sọ fún ni. Ṣé bá sọ fún ẹ gbọ́ ni.
Ọ̀rọ̀ náà dùn ún.
Ẹ o máa tó kéètì rẹ̀ ké. Tó bá yá o máa ké dáadáa.
Orí egúngún làgbé ti mọ̀dòdó, ẹnu ìyàwó la méjì mèébú ọkọ kásá.
Déwùmí, wá, mo fẹ́ rí ọ.
Mo wí pé o ti wọ́ wo rè, èmi ló pa wá pọ̀.
Èwo lè bọ́ ara.
Déwùmí, èmi ọkọ rẹ máa ní Adigun.
Lọ́nà ṣé o mẹ́ni tó sọ̀rọ̀ ni? Adigun náà ọmọ bàbá Balógun. Kò dáa, kò dáa, ọ̀rọ̀ ń pọ̀.
Sọlọ ibú ìwọ ọmọkùnrin ni. Ṣé mo ti ní kó má máa dàyàwó mi láàmú mọ́? Pẹ̀lú ojú burúkú kan ẹ̀kọ́ tó ń gbé kiri inú abúlé yìí. Àwọn fẹ́ ṣòfò ni.
Èmi ò mọ̀ sùn dàgídàgí tó sọ̀rọ̀.
Lẹ́nu ẹ̀.
Ó tiẹ̀ da.
Ìwọ lójú kan yìí.
Ó tiẹ̀ da. Sórí wọ.
Ìwọ yìí.
Wọ́n jẹ́wọ́ fún ẹ pé ọmọ akin ni mí.
Kí ló ṣe?
Ọmọba. Adigun, mi ìmọ̀ gbà tó gbà bọ́ lọ́nà Adigun. Olúwa mi, Àdìgún ti dára ojú pọ̀ ọmọ bá.
Ẹ ṣe kí lẹ ti ṣe?
Bàmí, bí bá ti ń lọ, n bá rí Akínlábí àti Adéwùnmí ọmọọba, wọ́n ti ń bọ̀. Ṣàdédé ní Akínlábí múnú bí mi, n bá gbàbọ́ lọ́wọ́ Kúdáìsí, n bá ní kí n yìnbọn fún, n bá yìnbọn pa Adéwùnmí, bàbá mi.
Ó ti kú báyìí.
Olúwa mi, ó ti kú. Akínlábí lábẹ́ yìnbọn mọ́ o. Àbí pa ọ̀ lára ọmọọba, àbí wìn ìwọ̀ ló pa kújẹ.
Ó ti kú báyìí.
Ó kú yányán ni o, ó mẹ́yìn lélẹ̀ ni o. Akínlábí náà fẹ́ yìnbọn lu o.
Nǹkan líle leléyìí. Èyí burú.
Kò pa kújẹ o, ikú pa ni o. Olúwa mi, ìránṣẹ́ ọba ló ń bọ̀ yìí o.
Bàbá o, kábíyèsí ní kábíyèsí máa tẹ̀lé lọ láti.
Àdìgún.
Bàbá mi, ẹ ṣàánú mi. Bàbá mi,
má jẹ́ mú mi lọ. Tẹ̀lé wọn, tẹ̀lé wọn.
Bàbá mi.
Mọ́mùlọ́dá yóò rìn fún rẹ̀, mọ́mùlọ́dá yóò rìn fún rẹ̀, ẹ tẹ̀lé wọn. Tolúwa mi sọ ni ó ṣe, tẹ̀lé wọn. Bàbá, Àdìgún náà máa mú lọ.
Ẹ wọ́n lè rí fi ṣe nǹkan kan. Wọ́n lè fi ṣe nǹkan kan. Ilẹ̀ ń tẹ́ ẹ dálẹ̀ ilé.
Mo sọ fún un, ó ti máa ń bínú pọ̀. Ó ti bínú pọ̀. Mo sọ fún pé à ṣe sùúrù pẹ̀lú ẹ tá a rí, bóyá ọ̀rẹ́ rẹ̀ ni, bóyá ó dà ní ó gbàgbọ́.
Ọgbọ́n òun ló gbàgbọ́ lọ́nà òun ló yìn ín kọ́ mi.
Kàyéfì ńlá, ṣé pé Àdìgún lè pa Adéwùnmí ládùúrú gbogbo ìfẹ́ tó ní síra wọn? Lótìtọ́ la mọ̀ pé nǹkan tádéwùnmí ṣe ò dáa, ṣùgbọ́n.
Ṣùgbọ́n kí ni? Dákun, bó bá ṣèwọ ní sọ lè gbàrú ẹ̀. Èmi tó ń wo ìbọn bá fi irú ẹ̀dán mi òun ò lè gbà á. Ta ni wọ́n nà tara ò ní ta?
Ní kó má tara ara àtàjù ni ò dáa. Ó dáa nísìn àtìgbéyàwó àti kàn mí ṣé kò tán.
Ntẹ́mi sáàmọ̀ ni pé Balógun ò ní mọ̀ wòran kán pọ̀ ọmọ òun kò lè ṣeé ṣe.
Láyéláyé, ẹni tó bá ti pààyàn ó di dandan kó pọ̀ òun náà, ó ti wà látayébáyé.
Gbé gbogbo ẹnu rẹ sọ̀hún, ọ̀rọ̀ ayé jọ̀ọ́nu sórí Balógun kò lè gbà kírun nǹkan bá ń kó ṣẹlẹ̀ lábàwá ìkan sì mú jẹ gbé, torí mi ò tiẹ̀ wá sí wàá mẹ́yìn ẹni tó wà báyìí. Bí ti Balógun ló ń ṣe ni òbí tọba ni kò yé mọ́ rárá.
Ẹ̀yin ọba náà mo wà.
Eré rẹ burú, torí pé kí ni bẹ́ẹ̀rì rẹ bá pé ni òní mọ̀ sọ kálàkálà nígboro ẹnu, ọ̀rọ̀ játijàti ló ń bòde lẹ́nu rẹ o. Torí bó bá ṣèwọ náà ni òní gbarú ẹ̀. Kí ló ń sọ ń gbòòrò ẹnu tí ó dùn? Kó bọ́lẹ̀ ń bẹ̀ kó sinmi agbájá.
Ẹ̀yin ìlú Alábàgún, ẹ ti pè é, ẹ ti rí i, yóò wá jẹ́ yín lókodoro wàyí. Ẹ ti pè é, ẹ ti rí i. Òfò, ẹjọ́, ìbànújẹ́, àdánù yóò máa jẹ́ yín níhò. Gbogbo ilẹ̀ tẹ́ ẹ bá ti tẹ̀ yóò máa mú ooru mọ́ yín lẹ́sẹ̀. Àrùn ńláńlá yóò máa wọlé tọ̀ yín. Egbèje ìlẹ̀kẹ̀ abìrábìgbà yìí ò má sọ̀tún sòsì má ìlẹ̀kẹ̀ ní sọ̀tún sòsì. Gbogbo bí pátápátá yóò máa wọlé tọ̀ yín wá. Ẹ̀yin aṣọ ẹyẹ àjẹ́, ẹ máa wá lọ́rọ́ korokoro lájà wọn, ẹ máa ró korokoro ńbẹ̀, torí worowóró abọ́lẹ̀bọ̀rọ̀ àdíngbọ́ tó Ìtòkò wálé àjà ló lóòsà tọ̀ lẹ́yìn. Má kú woro o, má sùn woro, worowóró jìnwìnì láwo lóòsà lẹ̀. Ikú kó máa jẹ́ wọn ního ńbẹ̀hún, àrùn kó máa jẹ́ wọn ního ńbẹ̀hún, rúdurùdu kó máa jẹ́ wọn ního ńbẹ̀hún, àwọn àjàkálẹ̀ àrùn kó máa jẹ́ wọn ního níbẹ̀hún. Gbogbo ohun tí wọ́n bá dáwọ́lé ńbẹ̀hún, ẹ̀fúrú gbẹdẹ, òfúrú gbàdà, eru nìkan máa bá lọ. Èfúrú gbẹdẹ, èfúrú gbàdà, eru nìkan máa bá lọ. Gbogbo iṣẹ́ tí wọ́n bá dáwọ́lé, òfúrú gbàdà, ikú nìkan yọrí sí. Gbogbo ibikíbi tí wọ́n bá tẹ̀lẹ̀ sí, dúdúrúdú rádaràda kó máa wọlé bá wọn bẹ̀ wọn. Òfò àdánù òjijì kó máa wọlé tàn wọ́n lọ. Ẹ ṣeun ẹ̀yin ìyá mi, ẹ ṣeun, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé mo dúpẹ́ o.
Àdìó, ṣé o rí pé nǹkan kò tèmi yọjú tirẹ̀ lọ lásìkò yìí ni?
Ẹ ó yóò rí bẹ́ẹ̀. Ṣó mọ̀ pé oògùn tí bàbá tiẹ̀ fún wọ tí nǹkan kò tiẹ̀ fi yọ, bàbá tèmi ò rí Fèmí.
Ṣé o rí pé olórí ni àwa ní ìdílé tiwa ni?
Ẹ dákun, kí wàá là wà.
Olórí burúkú ni.
Kò sì ní dáa fún ọ.
Dáa fún wọn náà, ìwọ àti bàbá rẹ àti olórí ẹbí yín àti gbogbo gbajúmọ̀ ilé yín àti gbogbo wèrè tẹ kó sí agboolé yín.
Ọ̀rọ̀ yìí àbí mi wo bó bá sì ṣe wọ́n ràn wọ́n, wọ́n sì fọ́jú.
Kí ló ṣe?
Àbúrò ẹ̀ wá burú ni.
Kí ni?
Ìyá mi, ẹ mọ ìyá Sunday tó wà ní ìsàlẹ̀ ọjà. Àwọn náà wà.
Ìyá wa, ẹ kú kalẹ̀.
Ẹ kú jókòó, ìyá kalẹ̀ ìyá wa.
Ẹ o, ẹ kú o. Mo mọ̀ rí. Ṣé ò sí o?
Ìyá wa, ó sí o. Ìyá wa, wàhálà gidi wà nù ìlú o. Torí rògbòdìyàn tó wá ń ṣẹlẹ̀ nínú ìlú wa ẹ̀ ló jẹ́ káwọ ọ̀dọ́ ká kóra wa jọ tá a fi wá fi tó yín létí. Omi inú ìlú yìí kò tòrò mọ́ rárá o. Ẹ wò ó, ti wá tojú sú wa, ìlú ti dojú kejì, ìlú ti dàrú.
Bẹ́ẹ̀ ni ìyá wa, Bá a ṣe ń bọ̀ báyìí, ṣàdédé ní lọ́nà òkú òkú wọn tẹ́ wọn lẹ̀ rẹ́rẹ́ báyìí. Ìyá wa, ó sún, ẹ dákun, bá wa wá nǹkan ṣe sí o. Ìyá wa, kékeré nìyí o. Àwọn méjì náà para wọn sọ́nà òkú ní ìsìn, wọ́n sì lágbóhùn wà lọ́jà kórè ọmọ tuntun wọ́. Ìyá wa, ẹ dákun, bá wa wá nǹkan ṣe sí i.
Ẹ wo ìyá wa, ìtàtórí ẹ̀wà òjò bá ń lọ.
Tó ṣé pé ìlú yìí ó ti wá gbóná jẹjẹ tó yùn.
Ìyá mi, ọ̀rọ̀ mà ti kọjá gbogbo nǹkan tẹ̀ ń sọ ọ̀hún, gbogbo ìlú ti dàrú.
Ẹ̀yin aráalẹ̀, ẹ má mọ̀ wá níran nínú ìlú yìí. Ó mọ̀ ṣe lórí alára kò mọ̀ burú báyìí. Ajérò mọ̀ ṣe tiẹ̀ kò mọ̀ dọ̀ràn báyìí. Ẹ má mọ̀ jó bàjẹ́ lórí tiwa. Ibo là á bá yàrá já báyìí? Kódà mo kí ẹ kú ọmọ sí yóò dà fún yín.
Àṣẹ, àṣẹ.
A sì ní wá yín tì.
Àṣẹ, ìyá wa.
Ìlú yìí, ẹ fọwọ́ pawó, ẹ fèrègì jòbì.
Àṣẹ.
Sáré ṣe tèmi náà dé, ẹ mọ̀ pé mo sọ fún yín pé òun ò sí nílé. Bí mo ṣe wá dé yìí nísìn, èmi náà wàá tètè mú ẹsẹ̀ mi kólé. Wọn ò yájú lé gbogbo olóyè, àmọ́ bá ṣe ṣe pẹ̀lú kábíyèsí àti bí a ó ṣe ṣe pẹ̀lú balógun, gbogbo ẹ̀ ó sì tùbà yóò tù sí.
Àṣẹ.
Mo mọ̀ pé àwọn aráàlẹ̀ wọ́n tì mí lẹ́yìn, wọ́n sì gbóhùn mi sàṣẹ bí ó ṣe rí inú iṣẹ́ ti gbọ́. Ẹ máa lọ.
Ẹ ṣé ìyá wa, Ẹ pẹ́ fún wa, ẹ ṣé, adúpẹ́ o.
Ẹ bá ṣe o. Ẹ ká bá kíyà tiẹ̀ o.
Ó dá, ìyá wa, wọ́n gbọ́ o.
Ìyá mi, ẹ wò ó, nígbà tẹ́ ẹ lọ, ọ̀rọ̀ ti burú ju gbogbo nǹkan tẹ́ ń sọ lọ o. Mo sì ní kẹ́ ẹ sinmi, kẹ́ ẹ dé báyìí kí wọ́n á ṣàlàyé gbogbo ọ̀rọ̀ fún yín ni. Ọ̀rọ̀ ti burú gan.
Tó àwọn aráàlẹ̀ ò yọ wá, wọ́n yà wá.
Èmi alẹ́ ràwọ̀ sun alẹ́ kúnnúgbà gbogbo ọ̀yẹ́ mi ò lé fàfà wọ̀dọ̀. Bẹ́ẹ̀rin bá fọn láfọn ju omi àsápa lórí. Wo bó fèsù lẹ̀bẹ̀ mi ń ò ní gbọ́, bó fo Olódùmarè bẹ̀ mi ń ò ní gbà. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ọkọ wọn ti fẹnu sọlẹ̀ náà, eyín rẹ̀ ti wọ́, àdá wọn ti dá méjì. Ó kù bí tí wọ́n gbé gbà.
Balógun. Akin ní olójú akin, ẹni tó bá wá ní ti balógun báwo, á jẹ́ wípé onítọ̀hún ti gúnyán nílé ayé, ó fẹ́ lọ gbọ́bẹ̀ lọ́rùn ni. Ẹ ọ ní sùúrù ni o, tó pé tá a bá ní ká wo gbogbo bí gbogbo ẹ̀ ṣe ń lọ lọ́tún tó ń lọ lọ́sì yìí, ìlú ó bàjẹ́, ìlú ò sì ní fara rẹ lọ. Ọ wàá jọ, ó fi gbogbo ọ̀rọ̀ yìí náà ó fi yá mi kó o jèwò rẹ àwọn olùgbẹ́bẹ̀.
Ń wọ̀n jẹ́ ẹ gbọ́, ń wọ̀n jẹ́. Ṣé èyí ti tọ̀ràn náà? Ó ti tọ̀ràn náà. Bí wọ́n bá ṣàfọwọ́fà tán, ikú ni wọ́n parọ́ mọ́. Wo nǹkan ẹyọ kan so ní wọ́n lè ṣe tí wọ́n lè fi bọ́nú ọ̀rọ̀ náà ni pé kó bá wọn kúrò lórí ìtẹ́. Tí ó bá kúrò lórí ìtẹ́, agara ọ̀dà.
Balógun, ẹ bínú mọ́ níwọ̀nba. Balógun, ó bínú mọ́ níwọ̀nba. Bàbá wa wò pé inú ìlú yìí ni wọ́n jọ bí gbogbo wa sí. Bí ìlú bá wa lọ bàjẹ́, tí ìlú bàjẹ́ tó bàjẹ́ tó bàlùmọ̀, wọ́n á dárúkọ gbogbo wa. Láyé Olúgbọ́n wọn ní ìlú ò bàjẹ́, láyé Àrẹ̀sà ìlú ò bàjẹ́, láyé Ọ̀rọ̀gùn ilé àga ìlú tùbà ìlú tùṣẹ. Má yẹ kí ìlú yìí ó bàjẹ́, má yẹ kó bàjẹ́ mọ́ wa lọ́wọ́, nítorí wípé kò sí bọ́n ṣe máa porí ajá tó ní porí ìkòkò tó fi sè ó wá ní kó ba kó kúrò lórí ìtẹ́. Bọ́ bá kúrò lórí ìtẹ́, ìlú ó bàjẹ́. Bínú mọ́ níwọ̀n.
Yọra rẹ gédé níwọ̀n lọ́tọ̀ níbi ọ̀rọ̀ dé yìí, kó má bàa fara kó. Ikú dẹ̀ sí. Ẹnikẹ́ni tó bá kọjá ń gbàgede yìí fi nǹkan hàn.
Lógun, lógun. Bàbá, ẹ dìde kúnra ilé máa lọlé. Ẹ tètè máa lọ, olúwa mi ti ń bínú lọ́wọ́.
Olúwawo.
Olóyè ọ̀tún.
Olúwawo. Ọ̀dọ̀ rẹ náà mò ń bọ̀. Ọ̀dọ̀ rẹ náà mò ń bọ̀. Ohun tí mo bá bọ̀ sọ, òun náà ni ọ̀rọ̀ nípa ti ọ̀rọ̀ tí kábíyèsí rán àti iṣẹ́ tí kábíyèsí rán ọ nípa tọ̀rọ̀ ti balógun. Kí ló bá bọ̀?
Ẹ wo ọ̀tún ọba, balógun ti dòdìdẹ o. Bí mo ṣe ń yí sọ́tún tí mò ń yí sósì, balógun jẹ́ kí n fi mọ̀ wípé bọ́ bá sọ ọ̀bẹ òun sókè ní gbàgbà, ibi pẹlẹbẹ ní màá fi yí ilẹ̀ o. Ó lóun ò ní gbọ́, ó lóun ò ní gbà, kódà orí ló yọ mí kò nílé balógun.
Mò ń ro nǹkan kan náà, àti pé olùwàwò, ọ̀rọ̀ àwọn alágbára yìí, àfi kọ́lọ́hún elédùà kó mọ̀ kó wáyọ̀ lọ́wọ́ wọn mọ́ ni o. Àti wípé Olúwawo, kí ni kábíyèsí ìbá ṣe tó bẹ́ẹ̀ tí balógun fi wá rí ìgbẹ́ kábíyèsí gbé tó báyìí gan-an? Àbí kí ló rò sí tí mò ń sọ yìí?
Kò sí wàhálà. Gbogbo ọ̀rọ̀ tí ẹ béèrè yìí, èmi ń jáde lọ lẹ fi dé. Ó sọ. Ṣé o rí nǹkan tí màá sọ fún ojú wípé bí ọba ti ṣe tán sí orí mi ń jáde lọ, ọba ti ń kó ń bí ìwọ gba ọ̀dọ̀ balógun lọ. Gbogbo ìbéèrè tó ń béèrè lọ́wọ́ mi, ọwọ́ balógun ló yẹ kó o ti béèrè. Á ṣàlàyé ọ̀fẹ́.
Olúwawo, mo rò pé ó ti Mo rò pé ó ti pàwọ́ rẹ̀ dà, ó ti mọ́ ọ la bẹ́ẹ̀ náà ló wù àtẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ ìwọ má ṣe yọnu lọ bá balógun.
Ó gara rẹ̀.
Ọ̀yẹ́wùmí, okògùn wa ká mi máa fi.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tí kò lórí mi.
Wọ́n ti kú, wọn náà tẹ̀lé.
Ìgbà ni wọ́n ń pa ẹnìkan ẹ pàwọ́.
Ní ìwọ pọtinú rẹ̀ dálẹ̀.
Wọn náà wá wò ó. Ọ̀yẹ́wùmí, ẹni lọ́jọ́ kù rẹ pé.
Lónìí olónìí.
Ẹni ló ráyé mọ́. Ọjọ́ ló tẹ́ ẹ bá rí mi kẹ́ ẹ máa ṣẹ́. Agbọ̀n lórí tó bá rí mi kó máa gbọ̀n jìnnìjìnnì. Ìfọ̀jẹ́ òkú kí ìjókòó omi. Ọ̀rọ̀ tó bá dòjì mẹ́rẹ̀ tó bá bójú kálá pinnu ọ̀rọ̀ ọdún rẹ̀ ń tú. Ọ̀yẹ́wùmí, ọjọ́ tí àkèrèjù pa bá pọ̀jù kọlẹ̀ pa. Má gbọ̀n, bẹ̀rẹ̀ sí ní gbọ̀n, bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. Orí mi mú ọ, ọ̀dàlẹ̀ ni ọ́.
Adétúnjí bọ́ wọn ń gbọ̀n.
Máa gbọ̀n náà ni, ó máa gbọ̀n kú ni, àtọ̀rúdọ̀rùn rẹ.
Àti olúwa mi.
Orí rẹ ti àṣẹ náà ni náà fi jó tó òun ní àti kékeré lálábòójútó.
Níyẹn ìwọ, ó kú gbẹ̀yìn náà ni. Ó yẹ.
Ọwọ́ tẹsẹ̀ làwọn wọ bábà. Ọ̀gbẹ́ni dúró tìyàn lọ́rùn, àwọn méjèèjì èyí tí ń bá mí díẹ̀ díẹ̀ nínú wọn fi ọta fọ́ lórí.
Olúwa mi.
Kí ló tún wá?
Ó jẹ́ bùrẹ́ ni o. Béèyàn bá bínú báyìí títí títí tó balẹ̀ ayé jẹ́, tó wọ̀lú ṣọ̀ṣọ̀ṣọ̀ bí ẹni tí ò ní kú mọ́, kò lẹ́tọ̀ bẹ́ẹ̀ o. Ìlú iná bí gbogbo wa sí, ìlú iná forí wa sọlẹ̀ sí. Ó ti pa kúkúrú, ó ti pa kúkú. Wọ́n lọ tún wá wá sínú àgbàlá ọba, ó tún wá gbádé. Mo tún wá dé bí mo tún rádé lọ́wọ́ rẹ̀, ó fẹ́ máa gbádé lọ. Ibo ló ń lọ? Bọ́ ọba balẹ̀ jẹ́ tó bọ̀nà jẹ́, bọ́ ọba wá tẹ̀dẹ̀ tó ń lọ dé, ṣe bẹ́ẹ̀ dẹ̀ iná lọ padà wá dé sí.
Tí ẹ wò, tí ẹ wò, kí ló dé tó ń sọ báyìí? Ọmọ ọba ní ọ, ọ sì má forí ẹwà gún gbàgede. Wò ó, tó bá bàjẹ́ ńgbà tí ó mọ̀ tán nù, ó mọ̀ parí nù, ìlú yìí náà mọ̀ rán rò.
Ṣé wọ́n sọ fún yín pé gbogbo àwọn tí mo pa àmọ́ jẹ̀bi wọn ni? Ẹ má dùbú mi o, ẹ má dùbú mi lọ́nà o, ẹ má dùbú mi o. Gbogbo ẹ̀mí tó tọwọ́ mi bọ́, tí wọ́n sọ fún yín pé mo jẹ̀bi wọn ni. Ìtàkùn tó bá ní kẹ́ni ọmọ gòkè àlọ́ tó ń tẹ́yìn ní ọ̀lọ́. Ẹ yọ̀ǹda mi o, ẹ má dùbú mi o.
Balógun dákun dèbùrẹ́. Balógun dèbùrẹ́. Àgbàlagbà kan kì í bínú tán. Dákun dèbùrẹ́.
Má ṣe bẹ́ẹ̀, ó mọ̀ yí pé ọmọọba ni ọ́, ẹnìkan kì í sì forí ẹwà gún gbàgede.
Ẹ yọ̀ǹda mi, ẹ jẹ́ kí n máa lọ. Ẹ yọ̀ǹda mi.
Má jẹ́ orí bẹ́ẹ̀.
Ìwọ ló ládé rẹ dé dé adé rẹ dé.
Ìwọ ló ládé rẹ dé.
Ọjà balógun. Balógun, ewu ọlẹ́. Kábíyèsí o. Kí ló dé? Kí ni? Kí ni? Irọ́ kọ́kọ́ là ń gbọ́ wa gbogbo kọ̀ọ̀rọ̀ wákà wọ́n là ń gbọ́ ìṣẹ̀kẹ̀rẹ̀.
Ẹ̀yin àwòrán
Ọgbọ́n mi gbọ́dọ̀ kọ́ sí ọkọ̀ àjẹ́ ìgbọ́ gbọ́dọ̀ kọ́ òrìṣà. Ó kọ́ òrìṣà báyìí.
Ẹ̀yin àwòrán ṣàṣà, ẹ dákun, ẹ bá wọn nǹkan ṣe sí i.
Sọ́tán sọ́tàn àbí òtán, mo lè gòkè, mo lè sọ, Mo lè tàpá, mo lè fọ́n. Ó rèé o, alágbára ló ṣubú yìí o.
Báwo bá kú, awo àsìkò awo. Bọ́gbẹ̀rì bá kú, ọ̀gbẹ̀rì àsìkò ọ̀gbẹ̀rì. Títọ́ ti dénú o, iná ti wá dilẹ̀ lẹ́yìn àsùsù jẹ.
Bẹ́ẹ̀ni.
Èṣù láàlú ògiri ògùn abániwọ̀rọ̀ bá àrídá ẹlẹ́kùn sunkún láàárẹ̀ yẹn sẹ̀jẹ̀ mo nítorí kí ni ó nítorí kọ́ lè máa bọ ọmọ ẹlẹ́kùn lé wọn.
Ẹ̀yin ìlú mòye, ọba yín òun ló lójú kòkòrò èèyàn, àbẹ́ẹ̀rẹ̀ ohun tó ṣẹlẹ̀ ni.
Baálẹ̀ Ládìtì, ọmọ arífá ńlá jogún.
Kábíyèsí ọba.
Àwọn bàbá bàbá tó bí ẹni wọ́n oúnjẹ fẹ́ yẹ.
Kábíyèsí o, kábíyèsí o.
Yóò dáa fún ọ.
Àṣẹ kábíyèsí, àṣẹ.
Orí adé ó gbè ọ́.
Àwùjẹ kábíyèsí.
O gbọ́ sí orí adé, o sì ta mọ́ra. Ẹ̀yin baálẹ̀, ká má fọ̀rọ̀ ọ́lẹ̀ sọ̀rọ̀. Àwọn àgbàbọ̀ wọn ní ẹjọ́ ní mu ní mọ̀ta ògbóni, àrùn ní mú ní màgbà ṣègùn bí kú ṣe mú ní mọ̀ta ọ̀run. Wo, òòṣà òkè ló ní ká mọ́ra wá. Bẹ́ẹ̀ ni, òòṣà òkè ló fi aṣọ lórí, ló sì so wá papọ̀. Ó nídìí, bí ò bá nídìí báyìí, obìnrin kan yìí jẹ́ kú mólú. Inú mi dùn sí ọ, yóò sì máa ju ẹ ṣe. Ẹ̀yin ọ̀rọ̀ ìlú kan mà ló mú rí adé rán mi sí ọ. Sórí ilẹ̀ òkè páàdì tó ṣe gẹ̀rẹ́gẹ̀rẹ́ wọnú ọ̀gbun, ó ti yé ọ, látòkè páàdì tẹ́yìn ò fi bọ́ sínú gẹ̀rẹ́gẹ̀rẹ́ ọ̀gbun tó fi wọnú ọ̀gbun, ó ní nítorí adé fẹ́ fi ṣe. Mo fẹ́ kéèyàn kó wà lábẹ́ àkóso ìlú mi. Wá wò ó, fún dàgbàsókè gbogbo ìletò náà ni o. Tí ò yọ ìletò tiẹ̀ náà síbẹ̀ níbi tó jẹ baálẹ̀ sí, ká fi gbé gbogbo ìlú lárugẹ kó lè dùn fún tọmọdé tàgbà, kí inú gbogbo wa lè dùn jọjọ ni. Mo fẹ́ kó yọ̀ǹdẹ̀ yín fún mi, kó yọ̀ǹdẹ̀ fún ìlú, kó torórí adé ni òun fi ṣe.
Nípa ọ̀rọ̀ lẹ́dẹ̀ dárúkọ ẹ̀ kábíyèsí, òun kankan lọ́rọ̀ ajé ìlú wa kábíyèsí, òun làbí ń sọ̀rọ̀ ajé. Kódà bí ó sílẹ̀ kábíyèsí, kò sí ohun tí ń jẹ́ ìlú wa o kábíyèsí, bó ṣe rí nu kábíyèsí. Kábíyèsí bàbá.
Ẹ wá wò ó, ó ṣe àjọrò ajéhùn gan-an, èyí ló bí ọ̀rọ̀ tá a wá sọ lénìí. Ṣé ẹnu òfìfo a máa dún yànmùyànmù? Èmi ti mọ nǹkan tí ń ṣe ọ́. Wò ó, ẹ̀kọ́ ló bá dé o, ó ní nǹkan tó bá dé. Èmi ti ṣàwọn ètò ẹni tí ò bá gbaṣu lọ́wọ́ ará oko, ó ní nǹkan tóun náà fi ránṣẹ́ sí wọn, àbí òye ọ? Mo ti ní kí wọ́n rè bá ń kọ́lé ilé bíi 10 kẹ́yìn ó máa bẹ lábẹ́ àkàtà rẹ̀.
Lẹ́mi nìkan kábíyèsí.
Ìwọ nìkan ni. Ṣe bẹ́ẹ̀ rán lórí adé ń fọwọ́ sọ kìí ṣe egun. Wò ó Ládìtì, gbogbo nǹkan tó bá ti fẹ́, ìwọ sá ti borí adé. Wọn ò ní bẹ̀ṣùgbẹ̀gbà tí wọn ò fi mọ́ ọ ṣe fún ọ. Pábánbá rí ibẹ̀ wá ni wípé láti wákàtí lọ bí mò ń ṣe é sọ yìí, láti ìletò rẹ ẹ tún gbèsè àkọlẹ̀ wá ká máa fi mọ́ ẹ kẹ́yìn ó ẹ yóò fọwọ́ mẹ́yìn o, ẹ máa fi sára rin dé.
Kábíyèsí o. Kábíyèsí ọba aládé, gbogbo ohun tẹ́ ẹ kálẹ̀ pátá kò tí ì tó ohun tèmi àtàwọn aráàlú mi tàbí ìjọba ajé kò tí ì tó wa rárá. Kò tọrọ ajé kò tó lẹ̀ tẹ́ ń wú kábíyèsí, kò tó rárá. N ò lè filẹ̀ o kábíyèsí.
Baálẹ̀ Ládìtì, baálẹ̀ Ládìtì, má gbóhùn lẹ́nu, orí adé ni mí, ọba ni mí, mo bá lórí ohun gbogbo. A sì à ń sọ sọ̀tún, o tún ṣe à ń fà sósì. Mo lọ́ba ní nǹkan fi ṣe, ọba ni mí, ọba ni mí, mo bá lórí ohun gbogbo. Baálẹ̀ lásán nìwọ. Wọ́n ní àyè lọ́ba ká lójó, ẹ bá lọ́ba tó bá lójó sòbí ó dùn tọ̀hún, ṣọ̀pọ̀nná ni ó pa. Bí mo ṣe fẹ́ ni bẹ́ẹ̀ náà ni ó sì rí.
Kábíyèsí, ọba ni yín tòótọ́, ọba aládé. Kábíyèsí, baálẹ̀ ibì kan lèmi náà o. Bẹ́ẹ̀ ni kábíyèsí, baálẹ̀ ibì kan ni mí.
Ládìtì.
Kábíyèsí.
Ládìtì.
Kábíyèsí o.
Ẹ wá gbà mí, mo mà họ ọmọ bò. Àìfẹ́ ní pé ní àìfẹ́yàn pé yàn, mo mà mú Súdánì ewúrẹ́ mọ̀ hàn ọ́ jẹ níwájú èmi. Ọba Adétúnjì Àkànní ọmọ oníyà òmẹbi. Wá wò ó, ti wá pọ̀ ó di dandan kó rógun, ó ti pọ̀ tẹ̀ ó di dandan kó tẹ̀ ó tẹ̀ ọ́ rì. Tó bá jẹ́ àwọn kan ni wọ́n dáná fún ọ, tí wọ́n dáná fún ọ yá, wọ́n mọ̀ ọ́n tọ̀ ọ́ mọ̀ ni níwájú mi.
Kábíyèsí, Ẹ jẹ́ kí ní kan yé eyín. Kábíyèsí o, mo tún tẹnu sọ, mo tẹnu mọ́ lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí nǹkan yé eyín. Baálẹ̀ ibì kan ní mí, láàkọ lèmi náà wà bí ìbọn kábíyèsí, láàkọ ọmọ wà. Kábíyèsí, a ní nǹkan ò ṣeé ṣe, èèyàn ṣe ní gbogbo nǹkan tó tó yìí tí ó tún náà bèrè lọ́wọ́ ẹnìkan tó ní kàyọ̀ ọ̀kan. Kábíyèsí, kábíyèsí, ọ̀pọ̀ jù, kò ṣeé ṣe kábíyèsí. Bẹ́ẹ̀ ni láàkọ ọmọ wà bí ìbọn lọ́dún sí.
Abẹ́rẹ́ nǹkan níyè mi.
Wọ́n àjẹ́ ò gbọ́dọ̀ mú mi ọ̀rọ̀ bí ìbájà yìí ṣe ní dọ́yà ayọ̀ àtọlẹ̀ dọ́lẹ̀ ń tàdán àmì kan èrè ẹ́ iná ni fi mú wálé. Ilẹ̀! Ilẹ̀!
Ilẹ̀!
Ọ̀run ló ń lọ rèé lajú sí báwọn.
Èṣù láàrin ògiri òkú, ẹbọra burúkú tí ń jẹ́ látọ́pa, onímú ń ṣumí, ìwọ láàárọ̀ yẹn ń ṣẹ̀jẹ̀, onímú ń ṣumí, ìwọ láàárọ̀ yẹn ń sùn fún, ó lọ láàrin òkè, àtàrí rẹ̀ rí fíofío. Èṣù láàrin ògiri òkò, mo fẹ́ bí ọ lẹ́wẹ̀. Túra alábàágùn kó lọ́ọ̀rẹ́ bá mi jẹ̀lú wọn rú, kí ló má rojú bẹ́ẹ̀ kó má ráàyè, kó o sọ wọ́n dọ̀tá ara wọn níbẹ̀. Èṣù láàrin ògiri òkò, ó yá, ó yá, èṣù,
Ẹ káàsán arẹwà, ìlú Ayédè ni mò ń lọ. Akínlábí lorúkọ mi, àjòjì sì ni mí ní ìlú yìí. Ẹ jọ̀ọ́, wọ́n ní tòsí bíbá iná ló wà.
Ìlú Ayédè.
Bẹ́ẹ̀ ni, àjòjì ní ìlú yìí.
Ṣẹ́rí àbá tí ẹ kàn níwájú yìí, ibẹ̀ ni wọ́n ń pè ní Abalágbàgùn. Ibẹ̀ ni bàbá mi ti jẹ ọba.
Sáàkì o.
Ẹ dìde nílẹ̀, dìde nílẹ̀. Àbá tí ẹ ń wò lọ́ọ̀kan yìí, ibẹ̀ ni ìlú Ayédè wà.
Ó dà, ẹ ṣé gan.
Ó wá di ẹ̀kọ́ fún gbogbo yín pátápátá, gbogbo mùtúmùwà, pé bẹ́ẹ̀ bá ti ń ṣàdéhùn kẹ́ ẹ mọ́ má déhùn ṣẹ́, ẹ mọ́ mọ́ ṣe agbára lò, tòró òun ló délẹ̀ yìí o. Ẹ kìlọ̀ fún gbogbo ènìyàn pátápátá, òun ló délẹ̀ yìí o.
Ọ̀sánjá, ọ̀run di ọ̀pá, eyín ti ká, ilé ẹ̀rín ti wó.
Ó ti wó.
Àfìrèmọ̀jò ló kù yìí o, ẹnu sàwa ń ṣọ̀fọ̀, mo lè pa, mo lè jí, ẹ wo.
Àfi ká fi Elédùmarè ó mọ̀ ìdí ariwo eléyìí nù.
Elédùmarè ariwo ẹ̀.